Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Dìde ná, ó yá dìde, ìyá ọ̀rọ̀ bọ̀, dìde.
Yá dìde kó pa kámẹ́rà.
Ó yá pa kámẹ́rà, ó ti tó.
Torí àwọn wèrè yẹn máa máa lọ káàkiri ni. Wọ́n lè ṣe kọ́ máa rìn kiri.
Ẹ̀kọ́ sọ Ọ̀gá mi ni wọ́n, mo lè bẹ̀ wọ́n so kọ́ máa gbé kiri.
Mi ò ní kọ́ má sọ, ẹ má fẹ́ sọ kó sọ, wọ́n sọ sápò ara wọn.
Ó sọ kiri.
Ẹ àròlé ẹ jẹ́ kó máa wí kiri.
Wèrè ni wọ́n.
Ẹ fọ́ fún wọn ni. Ẹ jẹ́ kó máa rò kiri.
Ẹnu wọn ló là tán pàdé.
So ẹ jẹ́ kí All right.
Ẹ má bínú ẹ jọ̀ọ́. Super mom, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wọ́n á fún ẹ ní lágbára Ọlọ́run.
Èmi náà ni mo kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá everybody, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Super mom, ẹ má bínú, ẹ jọ̀ọ́, everybody, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wáyè lọ́kàn àyà yín kẹ́ fi dáríjì wá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó ti lọ sẹ́ ìyá ọ̀rọ̀ bọ̀, ó ti lọ sẹ́ gbà, ó ti lọ.
Ẹ má bínú, ẹ
Ọ̀rọ̀ bọ̀.
Ìyá super
Ìyá ọ̀rọ̀ bọ̀, ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ má bínú, ẹ kò jẹ́ kí n sáré come in. We all love you, ma. We love you from the bottom of our heart. Mo máa ń tẹnu mọ́ kinní yẹn, even why tí gbogbo kinní yẹn ń lọ ń gbà yẹn. Mo sọ̀rọ̀ kan, mo ní nígbà tí mo kọ́kọ́ dórí top that TikTok, there are so many things tí mi ò mọ̀. Mo ní ìyá ọ̀rọ̀ bọ̀ ló put me through. Mo ní so I can never hate him and I can never downgrade him. But now látà tí gbogbo yín kúrò lọ́dọ̀ Kàrímọ́, tẹ́ padà bẹ̀bẹ̀, tẹ́ ṣe tẹ́ mọ̀, ẹ jọ ẹ bá mi bèrè lọ Zainab pé kí ni mo ṣe fún tí Zainab ń gbé mi ṣépè, tó ń sọ fún mi pé èmi mo da platform God protection rú, mo da tọ̀dọ̀, ó ṣàṣọ so many things that is so embarrassing. Òun ni mo ṣe ní kí n dálẹ̀, because tó bá ní mo tí Zainab bá ní mo ṣe, I will definitely tell her pé I'm sorry, but I know I never, mi ò dárúkọ ẹ̀ rí.
Ìyá mò ń jọlá.
Mummy mò ń jọlá, ẹ má bínú.
Ẹ jọ sà, ẹ jọ, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ má bínú. Ṣé ẹ rí ìyá mi, aládùúrà ní gbogbo wa. Wọ́n sì tá ti bẹ̀rẹ̀ bẹ̀bẹ̀ generally yẹn, ẹ gbàgbé ẹ̀. Ṣé ẹ pé everybody náà bẹ̀ papọ̀ láti ọ̀dọ̀ olórí ẹbí dé ẹni tó kéré jù ń bíbà yìí. So ẹ gbàgbé ẹ, ẹ máa gbọ́ ẹjọ́.
Mummy, Mo sọ fún yín pé ọ̀rọ̀ 5 days ago, ọ̀rọ̀ 5 days ago tún lè léyìn
Ó ní kí ohun àtijọ́
Ẹ ní sùúrù, mummy Mòńjọlá.
náà.
Mummy
Ẹ máa gbọ́, ó ní kí ohun àtijọ́ kó kọjá lọ.
Ẹ get mi o. Mummy.
Ẹ má bínú.
Ẹ ní sùúrù, mo get yín, ẹ ní sùúrù, mummy Mòńjọlá, ẹ ní sùúrù mà.
Ẹ má bínú.
Mo ní ọ̀rọ̀ 5 days ago ní Zainab tún padà bú mi ma o. All right.
Àní kẹ́ ní sùúrù sẹ́, èmi gbọ́ yín, ẹ ní sùúrù mà.
Ẹ má bínú.
Ẹ ní sùúrù mà.
Hold on, ma.
Ẹ ní sùúrù.
Ẹ gbọ́.
Ẹ jẹ́ ká gbọ́ kọ́ yẹn, ó dàbí pé wọ́n fẹ́ wọ́n wà lórúkọ.
Sátánì ò ní ráyè inú ayé wa. Ẹ má bínú.
Mummy Àrólé, ẹ ó dànù.
Mo bá yín dúpẹ́, mo tún bá yín dúpẹ́, mo tún bá yín dúpẹ́. Ìgbà tí ọ̀rọ̀ yìí tó kọ́kọ́ ṣẹlẹ̀, mo pè, mo dẹ̀ sọ, mo ní ẹ fi wọ́n lẹ̀. Gbogbo nǹkan tí wọn ò mọ̀ á tó yé wọn. Alhamdulillah, léni pé ó yé everybody. Àtàwọn tó lọ, àtàwa tá a ṣì kù, àríra láyọ̀ àtàlàáfíà. Ẹnì kọ́kọ́ nù ò máa pè nígbà láti ọ̀rọ̀ yín máa tọpẹ́. Ṣe bẹ́yìn náà lélẹ́lẹ́ ni. Ìyá ọ̀rọ̀ bọ̀, bó ṣe ń sọ̀rọ̀, omi ẹkún dẹ̀ ń gbọ̀n mi. Omi ẹkún gbọ̀n mi because wọ́n apologize tọkàntọkàn ni. And mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ìyá ọ̀rọ̀ bọ̀, we all love you. God loves you. Gbogbo àwọn 360, we love you with all our hearts. Ní agbára Ọlọ́run, èṣù ẹ̀ṣẹ̀ kò ní yà wá. Justice tí gbogbo wa ń wá, Ọlọ́run á dẹ̀ jẹ́ ká rí i. A máa rí i nínú àlàáfíà. Kò sí anybody tó máa pẹ̀dín láàrin gbogbo wa. Àwọn ọmọ wa ò ní sọnù, àwọn ọmọ wa ò ní kú. Ọmọ ẹni tí ẹni tó kú tá à ń wá justice fún náà, lágbára Ọlọ́run, nídìílé Alọ́ba, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, àwọn náà ò ní sunkún mọ́. Wọn ò ní wá justice fún wa, fáwọn ọmọ wa ní ti burúkú, ní ti dáadáa wọn máa rí. Honestly, this morning I was, in fact, mo ó touch me, ó touch me. Ẹ ṣé gan gidi ni, ẹ ṣé gan.
Thank you.
Láti olórí wọn, ọ̀rẹ́ Ògolúwa, she is a good woman. I've been listening to her since the day tí wọ́n ti kúrò lórí platform yẹn, and I see where she stand. That woman, God bless her wherever she is. Mummy Arole fearless, Aunty Zainab, Aunty Zainab, ẹ rí i pé mo tún kí ẹ̀yin náà. Honestly, God bless you. Ìyá ọ̀rọ̀ bọ̀, Aunty Fime, àbí I don't know. God bless everybody.
Fimi.
Àti Aunty Yinka, Everybody lórí platform yìí, ẹ ṣé gan ni. Ọlọ́run á dẹ̀ kún ẹ̀yin náà lè. Bọ́dà Láti, the Lord will be with you.
Ẹ ṣé gan ma.
The Lord will be your strength.
Àmín.
Ọlọ́run tó fún yín ní àjàyè eléyìí, ẹ máa ja gbogbo ìtókù yìí. Mo máa ń sọ pé kẹ́ ẹ máa sọ kankan, àdàbí tó bá jẹ́ pé kò ń ṣe tọkàntọkàn lẹ fi ń ṣe justice, àdàbí tó bá jẹ́ pé kò ń ṣe pé bí justice ṣe máa wáyé náà lẹ̀ ń wá káàkiri. Even bẹ́ẹ̀ bá tiẹ̀ wá wá lọ́nà tó jẹ́ pé bóyá everybody ò ṣe bọ̀, nǹkan tẹ̀yìn mọ̀ nìyẹn tẹ̀dẹ̀ ń ṣe tọkàntọkàn, tí ò ń ṣe pé ẹ̀ ń bá wọn ṣe àpapín àpapín tí gbogbo wọn ń pariwo kiri yìí, òun nìkan lọ́lọ́run ò ní gbé yín lékè.
Ẹ ṣé gan.
Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ẹ máa borí gbogbo wọn lẹ́yìn kankan ní.
Ẹ ṣé gan.
Òun ni mo fi ní tẹ bá ṣe ń kọ́kọ́ ṣe ṣó, àdàbí yẹn ní kẹ́ kọ́kọ́ máa pè, torí èmi mọ̀, mi ò rí yín rí bọ̀dà Láti, mi ò rí yín rí bọ̀. Ọdún tí mo ti ń tẹ̀lé yín, èmi ò gbọ́ gbogbo àràbù ẹ ó bọ́ ọmọ ẹ̀sùn ní ó ṣe kíní kan rádaràda kọ́ lọ mú wá níbi tí wọ́n ti sọ, kí wọ́n lọ mú evidence wá ibi ẹni tẹ́ ẹ lọ tọwọ́ bọ̀ lápò, tẹ́ ẹ jí owó wọn, kọ́ lọ mú wá. Ṣé báwọn tó dáwó tọkàntọkàn everybody fi dáwó, ẹ ẹ lọ tọwọ́ bọ̀ wọn lápò? Tó bá wù wọ́n, wọ́n á dá, tó bá wù wọ́n, wọn ò ní dá. Ṣé ní gbogbo gbogbo ẹ lọ, ẹ máa borí láṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ma. Thank you very
Just being cool and calm and that forgiving spirit, please, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ lọ ní Ọlọ́run á dẹ̀ bá mi fún yín.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ma.
Everybody, you are blessed.
Thank you.
We all love you. I love you, Mr. Lati.
Thank
I love you.
Thank you.
Tó bá hate yín, ẹ mọ̀ pé àwọn kan wà, àní lókè, àní comment, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá la rí.
Bẹ́ẹ̀.
We love you, Mr.
Ẹ ṣé gan.
Lati.
Ẹ ṣé gan.
Ah, ẹ tún pe love yẹn lẹ́lẹ́kẹta, màá lọ fẹjọ́ yín sun ìyàwó bọ̀dá Láti. I love you, I love you yẹn ti ń pọ̀ jù.
Ẹ ṣé gan.
Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé gan.
Onílé, ẹ kú iṣẹ́ sà.
Yes ma.
Mọ́mí mo ń jọlá, ẹ má bínú, ẹ má tún sọ nǹkan kan mọ́. Níbi tó tí adé yìí kò sọmọdé láàrin wa, ẹ mọ̀ pé tó lè mú àwọn àgbàlagbà kan tó lè wá padà wá kọ́ bẹ̀bẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó ti jọ ní nǹkan tó ti jọ sọ, ọ̀rọ̀ ti tọ́ nìyẹn. So mọ́mí mo ń jọlá, ẹ forget about every damn garbage thing, torí Ọlọ́run ọba, it is well with us.
Ẹ ṣé gan. Thank you very much. Ẹ ṣé.
Hello, bọ̀dà Láti.
Yeah, ẹ jọ, everybody, ẹ jẹ́ ká power tap.
Adùnní ló ń sọ̀rọ̀.
Ẹ
Adùnní ló ń sọ̀rọ̀.
Ah, Àdùnní ó fojú mi hàn màgò.
Àdùnní ìyàwó Yọmi, wàhálà gidi gan ni o.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Àdùnní.
Ẹ mọ̀ pé àwa tiẹ̀ ti mọra wa tẹ́lẹ̀ nù.
Ìwọ tó jẹ́ pé ó ní nǹkan tèmi àti ẹ fẹ́ ṣe kó tó lọ gbà yẹn.
Ẹ má wọrí, ẹ má ẹ fi yẹlẹ, ẹ má láàjẹ lórí kínní. Ah, ẹ fi ẹ mọ̀ pé ọ̀rọ̀ tàwa méjì yéra wa. Nǹkan tó kọ̀ wá bẹ́ẹ̀ ni pé ṣe mọ̀ pé tí love yín náà la transfer sọ́dọ̀ Kàrímọ́, torí gbà tẹ́ ti ní ká nìṣó lẹ̀, àwa náà nìṣó lẹ̀ ni, and kò dẹ̀ ṣe pé bóyá plan ẹ̀ pé bóyá a fẹ́ kúrò lẹ́yìn yín, with the hope pé òkè tá a bá fa sùúrùtù wa tán, tá a bá dẹ̀ dé lọ́jọ́ Monday, àwa káwọ́ sókè. Bọ̀gbádé wá sọ fún wa pé ká máa lọ, àwa náà wò pé òkè ó gbé nǹkan dání bọ̀, a mọ̀ pé kò gbé nǹkan kan dání, pé ó kàn ń fìyẹn mú wa mọ́ra ni. Àpò èmi mọ̀ pé èyí tá a ṣe lé ní ìsinyìí, wọ́n máa tó sunkún ẹ̀ pé wọ́n lọ bẹ̀, wọ́n rérò wọn ṣe. Always a boss will always be a boss.
Ẹ hold on.
Ṣóyè yín, always a boss will always be a boss. Ọ̀gá wa ni yín, a dẹ̀ lè yí yẹn padà, kò ṣeé yí padà. Whosoever tó bá fẹ́ sunkún, kó máa sunkún ẹ̀. A máa bẹ̀ yín náà ni pé kẹ́ má bínú.
Ó ti lọ, Àdùnní, ó ti lọ
A ní yí tàdé ẹjọ́ sọ yẹn náà, ẹ má worry, before next week ẹ máa ó yẹ yín náà, ẹ má yẹ ká bẹ lórí bíbá ẹ ṣe gan sà.
Ẹ Mr. Lati.
Ẹ̀rín
Ẹ ṣe
Mr.
yìí ó ní nǹkan o.
Lati, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà.
Ẹ jẹ́ power tap, ẹ power tap everybody.
Mọ́mí Yétúndé ìbáwọ̀ àbí bóyá wọn ò tí ì jí ni o.
Like yẹn kéré.
Ẹ̀wọ̀n tí ì jí.
Lórí gbogbo alájọ àgírípà ń bọ̀.
Ẹ mọ tó ṣẹlẹ̀.
Gbogbo wa á dẹ̀ yí padà bọ̀ again tílé wa bá pé tán, a tún
Mọ́mí Àrólé.
Yes sir.
Mọ́mí Àrólé, ṣẹ́rí.
padà wá.
Yes sir.
On behalf of gbogbo yín, gbogbo yín, ẹ ti try.
Ok, ó dáa. Ẹ ṣé.
On behalf of gbogbo yín, kí n lè parí ìjà pẹ̀lú ìyá ọ̀rọ̀bọ̀ kí n fẹ̀yìn lẹ̀.
God bless you.
So on behalf of gbogbo ẹ̀yin Talawa.
Bẹ́ẹ̀ tí ẹ fi wálé àní fi yín lẹ̀.
APC original Ìtàláwà 360.
Okay, original, ẹ̀yin original.
Original Ìtàláwà 360.
Ẹ̀yin original Ìtàláwà, mo forgive everything.
360.
Mo ti gbé Quran.
Ẹ ṣé sir, God bless you.
Everybody, you are welcome to our platform. Tẹ́ bá wá, ẹ wá give submission yín.
Thank you, sir. Thank you, sir.
Onílé fàdí mi.
Thank you, sir.
Ó ti yé yín sí.
Ọ̀gá àǹtí Àdùnní.
Àdùnní, one minute. Ó yá, hello.
Ẹ mọ̀ pé báwo lẹlòmíì ṣe máa sọ "I love you"?
Ẹ máa.
Ara mi ń gbóná ibi tí mo wà. Ẹ bá mi sọ fẹ́ni yẹn kó má sọ ọmọ, èmi nìkan ni mo máa ń sọ.
lórí platform yìí pé I love you.
Thank you.
Wàhálà wà o.
Ó ga o. Ẹ tẹ́kẹ̀ iṣẹ́ kejì owó jù.
Lẹ́yìn ikú Abíọ́lá, ṣe é ríran wò báyìí.
Ẹni sùúrù, wọ́n sì wà lórí call, ẹni sùúrù.
Bàbá ti ṣe òun làwa ń ṣe o. Bọ́lá has been a darling, and I will tell the whole house. Patience tí mo learn ní ọ̀dọ̀ Bọ́lá Lati àti àwọn panelist wọn, ah, kò ṣe fowó rà. I've learned patience. Kò sí nǹkan kan tó tó láyé yìí àti maturity. Bọ́lá Lati, I don't know him from anywhere, lójú orí Facebook lọ, àtọ́rí Facebook òun ti tẹ̀lé wọn wá síbí báyìí. Ṣùgbọ́n tí mo ti kọ́ lọ́dọ̀ wọn kò ṣeé kọ́ nínú ilé. Bàbá èèyàn àti ìyá èèyàn lè má lè kọ́ yàn, èèyàn lè má lè ní that knowledge nílé, because ẹ̀kọ́ yẹn ò lè kọ́ gbogbo ìtàn lọ́dọ̀ àwọn parents ẹ̀. I've learned so many things from him. Thank you for your perseverance. Thank you for your patience. Thank you for being accommodating. Thank you for being loving. You are a father. I love you so much. Mi lè fẹ́ gbọ́ kẹ́lòmíì sọ "I love you." Màá ẹ wò ó, màá já wá bá yín ní Island. Tí bá tún gbọ́ tẹ́lẹ̀ bá tún sọ "I love you." I love you so much.
Ẹ ṣé gan. Thank you very much. Thank you.
Bọ́lá láti ẹ bá mi bẹ ẹ Yọ̀mí o, torí mo ṣe Yọ̀mí náà, mo bú Yọ̀mí. Ẹ bá mi bẹ Yọ̀mí pé mo ní I am sorry. I know you're here. I'm really sorry. We'll talk our own later. Má bínú.
All right.
Zainab abused me every day because I asked her not to abuse you.
All right.
Zainab, Zainab, Zainab.
Ilé bàbá ọmọ kì í tọmọ lẹ́rù. Mo ti wọlé.
Zainab. Zainab.
Now.
Oya, ìwọ ló wọ́n oṣù ó yà wọ́n náà bẹ super mom jọ ìyá mi.
Ah, our super mommy, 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 our lovely, lovely, lovely mommy. Mi kúkú lọ sí school, wọ́n ti sọ fún mi pé mi lọ sí school, kò sí wàhálà. Mo kí gbogbo ilé, mo bẹ̀ gbogbo ilé lọ́tùn lósì. Wọ́n ní tọmọdé bá mọ ẹ̀kọ́ jẹ, mi tó pòwe níwájú ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin àǹtí mi, mi tó pòwe níwájú yín. Wọ́n ní ìta ti lọ́mọ wálé, so àdènà option ju pé ká padà wálé lọ. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ má, ah, Sister Debbie, mo bẹ̀ yín. Mummy Anjọlá, mo mọ̀ pé mo ti fẹnu wú géètì, mo ti fẹnu wú lé gan, ah, ọ̀nà yóò ní kò ní pa mí gan, mo ti fẹnu wú nǹkan gan, mo ti dá lérú.
Àwa ẹnu nípa wa lágbára Ọlọ́run.
So ẹ jọ̀ọ́ mà, in tó ti lọ ti lọ, ẹ jọ̀ọ́ má bínú síbi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wọ́n ní tá bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, a máa fi tòsì fàmọ́ra náà ni. Ẹ gbà wá, àgbàtán la máa ń gbọ́ ọmọ ọ̀lẹ. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá.
Ó ti lọ. Ó ti lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mo dẹ̀ bẹ̀ àwọn ìyá kófùn náà, ah, àwọn ìyá yẹn fàtà abiyamọ ni wọ́n. Ẹ jọ̀ọ́, gbogbo ilé pátá, gbogbo ẹ̀yin tí mo bá ti bú, tí mo bá ti bú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo dẹ̀ bẹ̀ ìyàwó olórí ẹbí náà, torí mo tiẹ̀, ah, Franca tí bọ́dà mi náà kọ́ wa náà la fi ń lọ náà, Franca náà ni gbogbo ẹ̀ hàn fọwọ́ àti ń tẹ̀lé yín láti Facebook. So ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ àwọn màdàmú náà kọ́ má bínú, kọ́ jọ nítorí Ọlọ́run.
Màdàmú wo?
Ah, ẹ wò ó.
Màdàmú wo?
Sí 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 ni o, ọmọge ni o. Mo lórí màdàmú.
Ìyàwó Ìyàwó olórí ẹbí.
Mo lórí màdàmú.
Wọn làwọn bẹ ìyàwó olórí ẹbí pé kán jọ nítorí Ọlọ́run, kán má bínú.
Bẹ́ẹ̀.
Now one love, thank you everybody.
Ẹ òun náà bẹ́ẹ̀ Young girl na young woman.
Mo mọ̀, mo mọ̀. Ẹ jẹ́ ká power tap. Then ẹ jọ, this is official announcement. Ọ̀la, olórí ẹbí platform and Papariano's platform, Baálẹ̀ orí afẹ́fẹ́ àti Igi Ewédú platform.
Jẹ́ lo
Ẹ jọ, wọ́n máa play game ní ọ̀la by 7 o'clock Nigerian time, 7 p.m. Nigerian time, but láti 6 p.m. láti máa wà lórí afẹ́fẹ́ níbí, because eléyìí ò ń ṣe game tó ń dúró de èèyàn. 4 minute game péré ní, ìṣẹ́jú 4. Tẹ́ ẹ bá ti dé late, ẹ support wa nìyẹn. So ẹ ti dé láti 6 o'clock, ẹ ti dé láti 6:30, kájọ wà ń bí, kájọ máa ṣe ìgbádùn pọ̀pọ̀ ṣinṣin. Ọlá yẹn, gbogbo ìtàláwà original ìtàláwà 360, mo gbọ́dọ̀ máa rí colour yẹn, kí n máa rí nǹkan tó ń jáde ńbẹ̀, kó dẹ̀ máa wú wa lórí. So ẹ lọ load.
Sure.
Ẹ lọ load coin.
A máa wọ Uniform débi báyìí ni.
Ẹ lọ recharge coin látẹ̀lé lọ.
Ẹ má worry. We are coming.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ilé, olórí ẹbí platform must not carry last.
Ìyá wa ṣe léyà pẹ̀lú bàbá wa. We are coming. Ẹ má ríran wò.
So please, everybody, 7 o'clock Nigerian time, but 6 o'clock lọ́la, ẹ jẹ́ ká ti wà ń ta.
Mọ́mí Àrólé.
Thank you.
Mọ́mí Àrólé o, ẹ dẹ̀ bá wa tọ́jú ẹgbẹ́ yín dáadáa o, ẹ bá wa tọ́jú ẹgbẹ́ yín dáadáa o.
Yes sir. Yes sir.
Mo rí pé ẹ̀yin ni àgbàlagbà jù láàrin.
Ẹ kò séwu.
Ẹ tọ́jú ẹ máa fún wọn jẹ.
Kò séwu, gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta àgbà bẹ́ẹ̀, kò séwu.
Ọlọ́run ní dèdè àyèdè sáàrin yín lágbára Ọlọ́run.
Kò séwu. Ikú òdẹ ní wọ àárín wa àti bíbá iná lágbára Ọlọ́run.
Ọ̀tá ò ní fi ṣẹlẹ́yà o. Àní fẹ́ nìkan ní ṣàwátì.
Àlàyé Ọlọ́run ní jẹ́.
Àní fẹ́ nìkan ní wa ṣàwátì lágbára Ọlọ́run.
Àmín, àmín, àtẹ̀yìn náà, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo appreciate yín.
Ẹ ṣé bàbá mi, God bless you.
Ẹ ṣé gan.
Hello sir.
Ẹ ṣeun sà. Àwa gbóúnjẹ fẹ́ gbé atúngbàwò bọ̀.
Hello sir. Mo ní mo ní lọ́rọ̀ kékeré tí mo fẹ́ sọ
Ẹ ṣé gan sa o, ẹ ṣé gan sa.
Ẹ jọ̀ọ́ máa, ìyá ọ̀rọ̀ mo fẹ́ sọ̀rọ̀.
ká tó máa lọlé.
Fímìn, hold on please.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ lórí ẹbí gbogbo.
Ìyá ọ̀rọ̀ bọ̀ kó tó sọ̀rọ̀ fún mi one minute.
Okay.
Ìyá ọ̀rọ̀ bọ̀ fún mi one minute jọ. Ẹni tí ń pè mí látàárọ̀. Adénìkẹ́.
Hello, Mr. Lati.
Má.
Ìyẹn ní kì ló ń sọ̀rọ̀.
Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀, mo rí.
Mo really appreciate gbogbo nǹkan tẹ́ ń ṣe lójoojúmọ́. Ojú òde ní tì í lágbára Ọlọ́run. Bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ti ń bá wọn ṣe tí yóò ní gbẹ̀yìn lágbára Ọlọ́run. Mo tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ sùúrù àti understanding tọ́lọ̀ tiẹ̀ kọ́kọ́ fún yín. Àbíyamọ ní. Wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ lòmíì ṣe lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe kó àwọn ìránṣẹ́ yìí mọ́ra wọn. In fact, I was so happy. And God will continue bless you and your family.
Ẹ ṣé gan. Àmín. Ẹ ṣé.
Àwọn ìyá ọ̀rọ̀ bọ̀, mo kí gbogbo yín o. Mr. Onílé, Mr. Miss Debbie, I greet any one of us. We are really appreciate what you are doing.
Ẹ ṣé gan.
Bọ́lá láti olórí ẹbí ni yín. Olórí ẹbí yẹn lẹ́dẹ̀ wọn máa jẹ́ ẹni ẹlẹ́ni òde nígbà tí ń ṣe. Nítorí pé ọkàn strong mind tọ́lọ̀ ń fún yín. Tó ẹ́ pé àwọn àgbà míì ni wọ́n máa ní láíláí, wọ́n máa fọwọ́ sókè pé kọ́ nìṣó. But ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀. Simple ọ̀rọ̀ ilé ayé yín. God will continue to dey bless you, sir.
Ẹ ṣé gan.
Ẹ ní ṣe lásán lágbára Ọlọ́run. Gbogbo tẹ́ bá ti ń náwó mú, ó máa yọrí sí rere ni.
Àmín.
Gbogbo ẹ̀dá tó sọ pé ó kú tẹ́ máa gbé gbà lágbára Ọlọ́run, ọmọ wọn àkọ́bí àti gbẹ̀yìn náà máa fi dí lágbára ògo Ọlọ́run.
Àmín.
Brother Lati, mo really appreciate you are a woman being and God will continue to dey protect you in Jesus' name.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Thank you very much, Yèyé Nikki. Thank you. Ó yá, ìyá ọ̀rọ̀ bọ̀.
Okay sir, mo ní on behalf of gbogbo ìtàláwà, a kàn yan ìra wa tá a fi wá sókè ni because a lè gba gbogbo bọ́ọ̀sì tán. Gbogbo àwa tó kù náà wọ́n wà pẹ̀lú wa. Mummy Yétúndé, Mummy Ọ̀rọ̀ Ògolúwa, Alájà Kemcard, Àǹtí Yín Àbíkẹ́, so gbogbo wọn, ìyá Ifá, gbogbo wa àjọ wà náà ni. So mo need láti dárúkọ àgàgà Mummy Yétúndé. So ẹ ṣé gan lórí ẹbí, àmọ́ lóore àdẹ̀ni tún ṣe irú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run, irú ẹ̀mí sùúrù tọ́lọ́run fún yín, mo gbàdúrà kọ́lọ́run fún èmi náà. Ẹ ṣé gan, àmọ́ lóore o. Ẹ ṣé gbogbo lé o.
Ó ti lọ.
Ẹ ṣé gan, God bless you. Ẹ ṣé gan.
Ẹ ṣé. Ìyẹn ti lọ, ó ti lọ àti àǹtí Yétúndé náà. Ah, àǹtí Yétúndé. Ah, àǹtí Yétúndé.
Àti daddy wa K-Money, K-Money, daddy wa K-Money. So gbogbo wa náà là ń bọ̀ níbi game lọ́la lágbára Ọlọ́run àti sọ lẹ́yìn náà.
Ìyẹn ti lọ. Ẹ ṣé gan.
So à ń bọ̀ lọ́la lágbára Ọlọ́run.
Thank you very much. Ẹ ṣé gan. Gbogbo everybody àti gbogbo ẹ̀yin original ìtàláwà. Ó ti lọ, ó ti lọ. Ẹ jẹ́ ká kàn focus sórí justice for Mohbad ká lè rí justice ìgbà. Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀. A ní láti bá ara wa jà. Ó ti yé yín. Ká kàn ṣiṣẹ́ papọ̀ ká jọ ká lè lọ síbi ká lè jọ débi tá à ń lọ. Ẹ káàsán mà.
Hello, sir. Happy Monday, happy new week to everybody.
Same to you, ma.
Yeah, Mr. Lati, ẹ kú iṣẹ́.
Ma.
Àwọn ojoojúmọ́ là ń gbóhùn ìbò fún yín. But èmi máa turn the direction thank you tèmi. It take a boldness and love for somebody to realize their mistake or fault and come back to apologize or to settle it with love. Àwọn aráalé wa, sísà wa, ọmọ ìyá wa táṣẹ̀ bá yín sọ̀rọ̀ tán, 360 or something.
Ìtàláwà.
Orúkọ tẹ́ ẹ. I'm going to say a big thank you to every one of you because ẹ lè ronú pìwàdà or kẹ́ ẹ find out òótọ́, kẹ́ ẹ má dẹ̀ turn back. Kò sọ́lọ́pàá tó máa ń yín sí. But for doing this, it shows maturity and it shows genuine love towards olórí ẹbí àti platform wọn. And I really appreciate you guys. And we will continue to share that love among us and at the same time extend it out to everybody tí bá wà lára wa.
Ọlọ́run á dẹ̀ jẹ́ ká kóra wa jẹ kalẹ̀. Ẹyọ kan nú wa báyà ní ṣe ẹyọ kan nú wa ṣàwátì lórúkọ Jésù.
Àmín. Àmín.
Thank you and thank you, thank you so much.
Ẹ ṣé gan ma.
God bless.
Ẹ ṣé gan ma. Thank you ma. Ẹ ṣé ma. Oh, so that is that about that. So mummy Monjọlá, mummy Monjọlá o, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀ bá a ṣe sọ yẹn.
Sá.
Ó ti ẹ má
Lọ bẹ́ẹ̀ bá a ṣe sọ. Ọ̀rọ̀ ẹ̀ ó ti tán sá, ó ti tán bẹ́ẹ̀ yẹn, ó ti tán, because nǹkan tí mo bá yẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni pé kí n lè mọ̀ bóyá mo ṣe é ni, because after tí gbogbo ìtàláwà jáde tán ti everybody ti kúrò àti ń bára wa ṣe, and the next thing tí mo rí few days ago lóru, kò sí nǹkan tí ò sọ sí mi tán. Mo ṣe túbọ̀ pé à ẹ jẹ́ n bèrè lọ sísá Zainab kí mo tún ṣe fún wọn kẹ àti bẹ̀rẹ̀ àti kúrò lórí ẹ, but all is well, my sister.
Ìyá Mọ́jọ́lá. Ẹ sọ pé ó ti lọ.
Láti inú ọkàn mi, I forgive you. Ó ti lọ mà, ó ti lọ, so ẹ má bínú.
Ṣe gbàgbé ẹ̀.
ẹ
Ẹ ṣé gan ma.
Ó ti tán bẹ́ẹ̀ yẹn because mi gbọ́dọ̀ kúrò o, mo bínú, mo fẹjọ́ sọ náà.
All right. Nílé.
Ẹ má bínú, ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
So that is that about that.
Ẹ̀yin náà ẹ má bínú sá, ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú. Daddy wa.
Ìyẹn ti Ó ti tó, Zainab, ó ti tó sẹ́ ti.
Lágbára Ọlọ́run á rí yín pẹ́ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́. Àwa náà rò bóyá ó gbé nǹkan dání ni, a mọ̀ pé òfúùtù pẹ̀ tẹ̀ ni.
Ìyẹn ti lọ. Nǹkan tẹ́ ẹ rò, ẹ máa gbọ́, ṣé ẹ rí nǹkan tẹ́ ẹ rò, èmi náà jẹ̀yà ẹ̀, oyè yín, mo jẹ̀yà ẹ̀. Nǹkan tẹ́yìn náà rò, ṣé ẹ mọ̀ pé nígbà tèmi náà lọ wọ wa tó fẹ́ lọ sórí platform tó ń lé káàkiri lórí platform, mo wá lọ dá jókòó, mo ní, ah, ọmọ ìdẹ́ lè ní nǹkan lọ́bẹ̀, bọ́n ṣe ń lé kiri kò lè gbé tọwọ́ ẹ̀ lẹ̀. Ìyẹn lèmi ṣe súnmọ́ nígbà yẹn pé òkè tí wọ́n bá ń lé ẹ ní bíbá ìtàn jẹ́ kó sọ̀rọ̀, èmi máa fún ẹ ní platform láti sọ̀rọ̀. So gbàtà dẹ̀ ṣe tó dẹ̀ pé rábaràbà àgbà WhatsApp ara wa, kò send kankan sí mi lórí WhatsApp, àjọ sọ̀rọ̀ lórí WhatsApp, kí ló wúlò fún? Mo dẹ̀ wò pé ọ̀gbẹ́ni tó máa kàn wá bíbá ìwà máa control àwọn tó ń bá mi ṣe show, tó máa tó ní jẹ́ kéèyàn kan sọ̀rọ̀, tó bá fẹ́ dó sáyẹ dó sáyẹ ẹ, tó bá fẹ́ dúró bí kò dúró bí, ìyẹn la ṣe ń gbà ẹ̀. Mi ò bá jà kó tó di pé ó ní kí n fò kí n nìṣó. Mi ò bá jà, mi ò bá jà rárá. So nǹkan tó ṣẹlẹ̀ ni nǹkan tẹ́ ẹ rò, èmi náà rò bẹ́ẹ̀. Mo rò pé bóyá ó ní nǹkan lọ́wọ́ ni. Èmi náà jẹ́ ẹyẹ mọ nǹkan tó fojú èmi náà rí lórí pé mo fún láyè gan ni. Mo jẹ́ ẹyà ẹ̀ náà, wọ́n fojú mi hàn màbo lórí pé mo wọ́ mọ́ra ipe ká gba tọwọ́ ẹ̀. Gbàtà dẹ̀ rí pé kò ní nǹkan lọ́wọ́, mo dẹ̀ yá ti dànù. Tó bá ní nǹkan lọ́wọ́ ni onílé á sọ orú ọ̀rọ̀ tó sọ yẹn pé, ah, Sister Karimo, tẹ bá ní nǹkan lọ́wọ́ tó lè help justice for Mohbad, kẹ bá wa gbélẹ̀. Ṣé yẹn pọ̀ jù? Ṣó pọ̀ jù téèyàn bá ní nǹkan lọ́wọ́ tó tọ́? Ṣó tó kọ́ báyàn jà fún yẹn? Ṣó tó kán jà? Ó dẹ̀ fò, ó dẹ̀ ní ṣo, àwọn ò dẹ̀ fún ní relevance níbí báyìí. Inú mi dẹ̀ dùn tó bá pàà náà ti ṣe bó ṣe ṣe, ká máa ṣe show upon show. Ṣéjà tó parí a ṣe parí bó ṣe parí? No, torí ẹ̀ la ṣe rọra filẹ̀. Nǹkan tẹ́ ẹ rò, èmi náà ń rò bẹ́ẹ̀. Mi lè sọ pé àwọn fans mi rò bẹ́ẹ̀, because èmi ni mo tì wọ́n sí, èmi ni mo rò bẹ́ẹ̀ wípé bóyá ó ní nǹkan lọ́wọ́, kí n gbà tọwọ́ ẹ̀, ká gbà tọwọ́ ẹ̀ lẹ̀, ká dẹ̀ pé bàbá, ká hand over ẹ̀ fún bàbá. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀. So bí ó ṣe jẹ́ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Onílé, that is that about that o.
Yes, sir. Then that is that about that. Ìyẹn ti lọ nìyẹn. So we move to the next one. Original Italawa. We are one happy family now. You're welcome into the house any moment. Tẹ́bá, anytime tẹ́bá feel like coming. Thank you.
Ẹ bá wa bẹ̀ mọ́ sister
Mommy Angela, Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ìyẹn ti lọ.
big sisters. Ológun, ẹ bá wa bẹ̀ wọ́n kán má bínú.
Mommy
Tó bá ti ṣẹ̀ wọ́n, kán má bínú.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè jẹ́ kí n sọ point kan tí mo fẹ́ sọ? Ẹ jọ̀ọ́, bọ̀dá láti Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ fìfẹ́ Kàrímọ́ sí wa lọ́kàn?
Má.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin, yes.
Ó possible. Ó possible.
Òun mo fẹ́ sọ fún yín lénìí, because tẹ́ bá ti ṣe tán, tá bá ti ṣe tán lọ́dọ̀ yín, ẹ máa ní ká níṣó lọ́dọ̀ Kàrímọ́ o, ká lọ bá Kàrímọ́ náà ṣe show. Nǹkan tó fa gangan nìyẹn. Ẹ̀yin lẹ jẹ́ kí ìfẹ́ Kàrímọ́ wà lọ́kàn wa, kì í ṣe pé àwa gan like Kàrímọ́ tẹ́lẹ̀. Ẹ̀yin lẹ kọ̀ọ̀sẹ̀ fún wa.
Ọyẹ ẹ̀nà ẹ̀rí náà, ẹ̀yin náà ẹ má bínú.
Ó dẹ̀ yín náà, ẹ má bínú. Ẹ rògbò wa.
Ká bóyá sọ tinú, kémi sọ tinú tèmi jáde, mọ̀ pé màá sọ tọrọ, kémi sọ tinú mi jáde.
Ọyà ọyà, ẹ̀yin náà ẹ má bínú, àjọ máa bẹ̀rẹ̀ wa náà ni, ẹ̀yin náà ẹ má
Announce lánàá. Mummy Fimi, ó yẹ announce ẹ̀ pé tó bá bí dà kó wá co-host pẹ̀lú yín. Ṣẹ gbọ́? A challenge ẹ̀. Ẹ tún announce ẹ̀ bíbá.
Tó ẹ̀yin náà ẹ má Má.
Olórí ẹbí, mo ti ń sọ láti ibi 3 weeks, gbogbo yẹn lè má gbọ́. Mo wá challenge Kàrímọ́ láti ibi 3 weeks pé Kàrímọ́, Ó mọ̀ pé òun stream wọn o, òun gbọ́ wa. Mo challenge ẹ báyìí pé kó wá co-host mi anywhere, send ẹ sí mi anywhere. Kó co-host.
Sister Fimi, Sister Fimi, olórí ẹbí platform náà ń pè bí bàbá náà jẹ́ fún gbogbogbò. Ẹ má jẹ́ ká ṣe léyìí tẹ́ ń ṣe yẹn bí ẹ bá ti dọ́dọ̀ yẹn lè sọ yẹn ẹ gẹ̀.
Ẹ jẹ́ ká yanjú
So
Àti sọ fún
Ẹ jẹ́ ká yanjú tiwa, ẹ jẹ́ àyanjú
so let's
Ẹ ṣe, ẹ ṣe.
ká yanjú tiwa oyè yìí ká lè gbádùn ara wa.
let's just leave that.
Tá a bá tún
But olórí ẹbí ló fìfẹ́ Kàrímọ́ sí wa lọ́kàn.
Ẹ mo ti bẹ̀ ẹ má ẹ má bínú níbẹ̀ yẹn tó bá yẹ pé èmi mo kàn
Olórí ẹbí ló kàn sí
Bẹ̀bẹ̀ ó ti tán.
sí ẹ má
Ẹ ṣé gan o, ẹ ṣé gan everybody, a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan ẹ gbà wá láyè, ẹ ṣé gan.
All right. Kò sí problem. Kò sí problem.
I appreciate everybody.
Bá ń sọ fún Bá ń sọ fún àǹtí Yétúndé náà, ẹ bá ń sọ fún wọn, I let everything ti lọ mi, mo forgive everything.
Ok, àwọn sì máa sùn lọ́wọ́ kan ṣẹ̀fẹ̀ jí ní báyìí.
Ẹ so ẹ kàn sọ fún wọn on behalf of gbogbo yín ẹ̀yin Ìtaláwa original.
A máa sọ fún wọn. Ìyá Fánà tó bá ti wá ẹgbẹ́ wọn sókè sà, anybody láti Tàlàwà.
All right.
Ẹ ṣé
No problem.
Of course, of course.
gan sà, Ẹ ṣé, I appreciate yín gan o.
Thank you very much.
I appreciate yín.
All right.
Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo olórí ẹbí platform,
Ó dàbọ̀ sà. Ẹ ṣé gan sà. Ó dàbọ̀ sà.
Ẹ ṣó dà o.
gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ti platform yìí, tẹ́ ẹ jẹ́ kí platform yìí ṣubú. Mọ̀mí Adéwùnmí Adéṣídà, Mọ̀mí Bírì New Expander, gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Prince Adéníyì Kofi, God bless you all. Ẹ ṣé gidi gan. Sister Debbie, thank you. Èrè iṣẹ́ tẹ̀ ń ṣe òun lẹ̀ ń rí.
Ẹ máa bọ̀ lókè, ẹ̀yin tẹ́ bá fẹ́ gùnkẹ́, ẹ máa bọ̀ lókè, wọ́n ti ẹ àti ayé ti wà.
Èrè iṣẹ́ tẹ̀ ń ṣe òun lẹ̀ ń rí yẹn, torí ìjì yẹn ó fẹ́ gan o, ìjì yẹn jà gan, atẹ́gùn fẹ́, gbogbo ẹ̀ ṣe bíi pé kí platform yìí ṣubú, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró pátápátá tẹ́ ẹ jẹ́ kí platform yìí wó, lágbára Ọlọ́run, ọjọ́ tí àdánwò bá dé, ó máa kàn fẹ́ kọjá láàrin yín, kò ní mì yín ṣubú lágbára Ọlọ́run. Thank you so much, everybody. Thank you. And to gbogbo ẹ̀yin tó kù, gbogbo ẹ̀yin panelists, gbogbo ẹ̀yin commenters, God bless you. Ọlọ́run á dúró tì yín, nítorí ọ̀rọ̀ rẹ̀ sọ pé wọ́n máa ṣe yín, kò ń ṣe pé àdánwò ò ní wá, ṣùgbọ́n wọn kàn ní rí yín gbèsè nǹkan kan ni. Lágbára Ọlọ́run, ọjọ́ tí àdánwò bá wá, lágbára Ọlọ́run, kò ní ní part kankan lára yín negativity pẹ̀lú àṣẹ Èdùmàrè. Thank you so much, everybody. One love. Thank you. God bless you.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan. Ṣẹ́rí, gbogbo àwa tá à ń gbọ́ mi, I think we are 603 right now. Ẹ jọ̀ọ́, ilé ṣẹ́rí, ilé ayé tí a wà yìí, ẹ jọ̀ọ́, tí a bá torí àwa gangan wò, tá a bá fẹ́ torí àwa gangan wùwà, ẹ jẹ́ ká torí àwọn ọmọ wa ká fi hùwà. Ẹ jẹ́ ká ti torí ibi tá à ń lọ ká fi hùwà. Ẹ jẹ́ ká ti torí future wa, plans wa ká fi máa hùwà. Ṣẹ́rí, mo bẹ́ ọ lórí, mo bẹ́ ọ lórí, kò lè tó lé ayé. Ìdáríjì ṣe pàtàkì. Ìgbésí ayé ọmọ ẹ̀dá níwà ìrẹ̀lẹ̀ ó ṣe pàtàkì. Ṣẹ́rí, peace is above everything. Love is above everything, and it has great gain at the end of everything. Ìgbésí ayé láti máa ká máa pẹ̀tù síjà, ká máa lọ jẹ́jẹ́, ká máa jà, ká máa fa wàhálà, ó lérè gan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ronú pìwàdà, ká dẹ̀ máa yọ́lé ayé gbé, ká lè enjoy ẹ̀, because ilé ayé ò pín síbì kan o, kò dẹ̀ pín síbì kan. Ẹ jọ̀ọ́, and that is it. Thank you.
Ọ̀túnba, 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 the king, ẹ sọ̀rọ̀ kí God protection tó break the silence tó sọ̀rọ̀. The king, the king, wọ́n síbẹ̀. Break the silence, brother mi.
Olórí ẹbí káfàtà.
Bó o ní ṣàwà?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Wọ́n ní orúkọ máa ń yẹ ni, àpèjẹ á máa yẹ̀yàn.
Bẹ́ẹ̀ni.
Olórí tẹjẹ́ náà tó tún wá jẹ́ olórí ẹbí, inú ò ní túká,
Àmín.
kò ní wó. Kò ń ṣe justice for Mohbad nìkan náà ni N ta fẹ́ achieve nìkan. Like I always tell those that cares to listen.
A lot.